Ọ̀ṣun lọ́sùn là bí èkó ṣẹ̀kẹ́. Ó ṣe wà lóga yóò ṣe. Ẹ̀yà Sunday Igboho lọ́dọ̀ mi bàbá mi. Ìṣọ̀lá Yorùbá, àlùkà lọ́dọ̀ mi bá mi. Ẹ̀yà Koiki Media rẹ̀, àlùkà yóò ṣe. Ẹ̀yà dàpọ̀ mi sójà. Ẹ̀yà tó ti ṣe lọ́dọ̀ mi bá ti dé. Àdùnní lóhùn ló pè é bá ti dé. Koiki Media rẹ̀, ó ṣe wà bá mi. Kí ló wà mú ní bẹ́ẹ̀ bá? Ṣàdédé ọlọ́rọ̀ mi máa rí. Ìwọ ló gbọ́ ní gbogbo ìgboro Koiki Media.
Gbogbo àgbáyé náà ti ń wú ẹ báyìí.
Torí gbogbo àgbáyé Àlùkà rèé láti máa gbà máa ní ìbáṣe.
Àlùkà.
Àlùkà
Gbogbo àgbáyé náà ti ń wú báyìí.
Kábíyèsí ìlú ìṣàtúrà. Ẹ̀dá ọlọ́ládé mi jèrè